Òfin Sharia àfẹ́ nílẹ̀ Yorùbá o. Tẹ́ bá ka the first 25 aspects of that law, ẹ̀rù Ọlọ́run á bà yín.
A wá sọ fún gbogbo àwọn ará Ọ̀yọ́ pé Yorùbá àfẹ́ òfin Ṣàríà. Nídẹ̀ nìdí wọ́n fẹ́ wá fi ṣe ẹ̀sìn tó fẹ́ wá fi ṣe ẹ̀sìn tó fẹ́ fi gbalẹ̀, ẹ̀sìn tó fẹ́ fi gbalẹ̀ àwọn tó pé political Islam òun náà wọ́n fẹ́ fi ṣe.
Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ ti ní kí ìjọba tètè fọwọ́ òfin mú àwọn tí wọ́n ń gbèrò pé kí wọ́n gbé Sharia wá sílẹ̀ Yorùbá, tí wọ́n fọn rere ẹ̀, tí wọ́n ń ṣagbátẹrù ẹ̀ pé kí Sharia wá sílẹ̀ Yorùbá dandan, àtàwọn tó fẹ́ kí Boko Haram wọlé Yorùbá. Kódà wòlíì ní kí wọ́n kó gbàgà sí gbogbo àwọn alábọ̀dé ilẹ̀ Yorùbá lọ́wọ́. Fọ́nrán tí wàá hàn níbi tí Gómìnà Mákindé ti là á kalẹ̀ pé àwọn ò fọwọ́ sí kí Sharia wọ ilẹ̀ Yorùbá o. Lórí ọ̀rọ̀ àwọn Fúlàní náà látún ti rí tí wòlíì Adébáyọ̀ ti sọ tàṣẹtàṣẹ pé àwọn Fúlàní yìí, àṣírí wọn á túṣẹ̀ lókè Ògùn, lóńdó àti gbogbo àwọn ibi tí wọ́n fẹ́ wọ̀ nílẹ̀ Yorùbá, pé ó di dandan káṣírí wọn kó tú. Ọ̀rọ̀ yìí wá débi ìkìlọ̀, ó débi ìkìlọ̀ tí wọ́n fi lẹ̀ fún Ààrẹ Tinubu, tí wọ́n sì ti máa ń sọ tẹ́lẹ̀ pé kí wọ́n tètè pín Nàìjíríà. Nínú fọ́nrán ilẹ̀ tí máa gbọ́ àwọn ìkìlọ̀ tí bàbá yìí fi ránṣẹ́ sí Gómìnà Sanwó-Olú lórí ọ̀rọ̀ òjò ńlá kan tí ò bá ti rọ̀, tó sì jẹ́ wípé ó ṣeé ṣe kó tún rọ̀, wípé gbogbo gọ́tà, gbogbo kànáà, ẹ wò ó, nǹkan ń bẹnu fọ́nrán yìí o, nítorí ọ̀rọ̀ kan àwọn èèyàn kan, Mufti Ìwó, Bàbá Waziri ilẹ̀ Yorùbá, Governor Ṣèyí Mákindé, Ọọ̀ni of Ifẹ̀, gbogbo wọn ni ọ̀rọ̀ kan nù fọ́nrán yìí. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ọ̀rọ̀ lẹ́nu wòlíì Adébáyọ̀. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Wọnú omi.
Àmín.
Omi tó gbé dání yẹn kó ṣiṣẹ́ ìyanu.
Àmín.
Mo ní kó ṣiṣẹ́ ìyanu.
Àmín.
Ṣàmì, kó ṣiṣẹ́ ìyanu.
Àmín.
Ó máa rọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ó máa rọ́wọ́ Ọlọ́run.
Àmín.
Ọlọ́run mi, nípa omi, ó yá, ṣera ẹ lógo.
Àmín.
Gba gbogbo ògo náà.
Àmín.
Jẹ́ kí orúkọ rẹ dìyìn lógo.
Àmín.
Jẹ́ kí orúkọ rẹ dìyìn lógo.
Àmín.
Ògo ni forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Bá mi gbé omi yẹn lẹ̀, ẹ dira yín ní mú mẹ́ta mẹ́ta.
Put down your water, hold yourself.
Ẹ fẹ́ bá mi gbàdúrà méjì.
Three, three.
Ẹ fẹ́ bá mi gbàdúrà méjì ká tó kọrin ìparí sí.
You want to pray three prayers before we round off the service?
Ẹ sọ fọlọ́run.
Tell God
Kọ́lọ́run fi ohun tó fi ń jẹ́ Ọlọ́run bá àwọn Fúlàní jà lórílẹ̀‐èdè.
that God should use what makes him God to fight the Fulanis this year.
Ṣèbí ibi ilẹ̀ wà tí mo sọ fáwọn gómìnà pé ẹ secure state yín.
You are here when I was telling the governor, secure your states.
Ṣé ẹ róye àwọn Fúlàní tó ń mú ní Ọ̀ṣun State?
You see the number of Fulanis that were arrested at Osun State.
Ṣé ẹ róye àwọn Fúlàní tó ń mú?
You know their numbers?
Ẹ kọ́lẹ̀.
Write it down.
Iṣẹ́ tí mo ti lọ parí ni.
It's a finished work.
Ọlọ́run ló rán mi, mo dẹ̀ ti ṣe.
God has sent and I've done it.
Wọ́n máa kó wọn ní Òkè Ògùn.
At Okeogun, they also be arrested.
Wọ́n tiẹ̀ máa rí ibi tó ti ń ṣèbọn bẹ̀.
They even get where they are manufacturing local guns.
Wọ́n máa kó wọn lóńdó State. Ẹ̀kọ́ lẹ̀.
They will arrest them at Ondo State.
Ṣùgbọ́n èrè ìbá ní kíjọba orílẹ̀-èdè yìí
I will just advise the government of this nation
kó lọ ṣiṣẹ́, kó ṣiṣẹ́ wọnú àwọn army.
To walk through the army.
Àwọn àbọ̀dé sì wà ń bẹ̀.
There are some agents of bewitchment there.
Àwọn àbọ̀dé wà ń bẹ̀.
There are some agents of bewitchment there.
Wọ́n rán mi sórílẹ̀-èdè yìí gan.
The Lord sent me to this nation.
President Tinubu.
President Tinubu, Divide this nation.
Ní orílẹ̀-èdè. Má dàbí bàbá wa yẹn o.
Don't be like that, our father.
Ah, sórí tó bá yin Ọlọ́run, á tún yìn ọ́.
When they praise God, they also praise you. You can carry out this assignment.
Ní orílẹ̀-èdè yìí.
Divide this nation.
Bá gbogbo nǹkan wa kúrò lọ́wọ́ àwọn olè yẹn.
Take all that belongs to us from those
Gbogbo nǹkan wa, gbogbo nǹkan wa.
All our properties.
Gbogbo nǹkan wa.
Collect it from them.
Mo mọ̀ pé ẹ̀yin kan máa ra lé banana láìpẹ́ yìí.
Amen.
Ìbẹ́yìn rẹ̀ fẹ́ jókòó tọ̀sà. Ọjọ́ ó bá bínú, ẹ̀ẹ́jọjọ máa bára ayé jà ní. Bébí bá ṣe bá tiẹ̀ rí Mòwe gbé, ó better. Kó tó wá, kó tó dé Mòwe, àá ti dé Ìbàdàn. Bí banana lẹ̀ ń lọ.
Gómìnà Sanwó-Olú.
Governor Sanwo-Olu of Lagos State, I saw a storm.
Mo rí ìjì. Sanwó-Olú.
Governor Sanwo-Olu,
Lọ channel gbogbo gutter.
Go and channel all gutters.
Anas.
Channel all gutters.
Kí gbogbo àwọn landlord yọ space wájú gutter ilé wọn.
Let all landlords make sure there are gutters in front of their houses.
Ẹ lọ channel canal.
Clear all the canals, all the drainages.
Ìbárọ̀ ní ọ̀sẹ̀ tá a lò tán lánàá, àwa la dá dúró.
There will have been a heavy rain last week, but we stopped it.
Òjò yẹn fẹ́ fi ìbínú rọ̀ ni.
It won't rain with anger.
Sanwó-Olú, lọ channel gutter tó sọ fún ẹ báyìí o.
Governor Sanwo-Olu, go and clear all drainages, all canals.
Ẹ channel gbogbo gutter Lagos State náà.
All of them, let them be through.
Ẹ kó irinṣẹ́ jáde.
Bring out equipment.
Ẹ channel o.
Clear all canals, all drainages.
Òjò yẹn fẹ́ rọ̀ pẹ̀lú ìbínú lọ́sẹ̀ tá a lò tán lánàá.
There is an heavy rain that wants to rain. There is heavy rain that wants to rain.
Bá a ti rí la ti ń bọ́ lọ́hùn sọ, Ọlọ́run dẹ̀ gbọ́.
As God is showing us, we are talking to God and God is listening.
Sanwó-Olú, state wa lówó lọ́wọ́.
Governor Sanwo-Olu, our state is rich.
Channel gutter.
Bring out money and clear all the gutters, all the drainages, all the canals.
À ń sọ àsọtẹ́lẹ̀ fún yín ni o.
We are prophesying.
Ẹ wá sọ fọlọ́run.
You now tell God, Pray with passion, with zeal.
Ẹ bá mi fìtara gbàdúrà yẹn. Ẹ̀yin màmá mi, bàbá, ìkanra ní kẹ́ fi gbà.
Mothers, fathers, pray with passion, pray with zeal.
Ẹ̀mí Mímọ́.
Holy Spirit, in this Yoruba land,
Ní ilẹ̀ Yorùbá yìí, plan àwọn Fúlàní, ó yá, parẹ́.
Destroy every plans of the Fulanis.
Parẹ́ kó pa wọ́n náà rẹ̀.
Destroy them, destroy them.
Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ṣàmín Jésù Kristi Olúwa wa.
Amen.
Gbogbo àwọn tó plan Sharia.
Those that are planning Sharia laws,
Àwọn tó wà nídìí pé táwọn Boko Haram fún ilẹ̀ Yorùbá, ẹ lọ mú ẹ ti mọ̀ wọ́n.
Those that are behind Boko Haram's come and invade Yoruba land, arrest them. You know them already.
Ẹ lọ mú wọn lọ́ṣun State.
Go and arrest them in Osun State.
Ẹ ti mọ̀ wọ́n.
You know them already.
Ẹ má fi wọ́n pamọ́.
Don't hide them. Don't keep them.
Ẹ má ṣòjòrò, ẹ arrest wọn.
Go and arrest them.
Ẹ kó gbàgà sí wọn lọ́wọ́.
Put handcuffs on their hands.
Ẹ sọ fún Ọlọ́run gbogbo ènìyàn.
Tell God, everyone.
Gbogbo ibi tí àbọ̀dé bá wà ní ilẹ̀ Yorùbá,
Wherever there is bewitchment in Yoruba land, let the secret be exposed.
káṣírí bẹ́ẹ̀ sì máa tú. Ó yá, ẹ gbàdúrà bẹ́ẹ̀. Ṣàmín Jésù Kristi Olúwa wa. Bí a ti wí kórí bẹ́ẹ̀. Àbọ̀dé tó wà ní ilé ẹ̀, káṣírí ẹ̀ tú.
Amen.
Ẹni ń gbógun tiẹ̀, kẹ́mi mọ́ parẹ́.
Amen.
Gbogbo ìjọba Fúlàní lórí Yorùbá, ẹ̀mí mímọ́ pa wọ́n rẹ́.
Amen.
Ilé ọ.
Amen.
Ire máa máa wá ẹ.
Amen.
Lórúkọ Jésù, gbogbo ẹ̀yin ènìyàn yín àyànfẹ́, ẹ wà lálàáfíà.
Amen.
Ẹ ní ṣàìsàn.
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 Amen.
Ohun tó máa múnú ẹ dùn láti bí mo ṣe ń sọ̀rọ̀, ó máa ṣẹlẹ̀.
Amen.
Lórúkọ Jésù, ṣàmín dáadáa. Ọlọ́run tó pọ̀ láàánú kó máa tọ́jú yín.
Amen.
Ọ̀sẹ̀ tuntun tó wọ̀ yìí, Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ ṣèyanu.
Amen.
Ẹ wà lálàáfíà o.
Amen.
Ẹ ó rọ̀wọ́ Ọlọ́run.
Amen.
Àwọn ọmọ yín, lórúkọ Jésù, wọn ò ní ràrìnrà.
Amen.
Gbogbo àwọn ọmọ yunifásitì, gbogbo àwọn tí ń sin orílẹ̀-èdè, ibi ò ní ṣẹlẹ̀.
Amen.
Ogun kidnapper kò ní ṣẹlẹ̀.
Amen.
Lórílẹ̀ yín, ààbò máa dájú.
Amen.
Ẹ jẹ àjẹyó.
Amen.
Ẹ jẹ àjẹṣẹ́kù.
Amen.
Ẹ ní ànító.
Amen.
Ẹ ní àníṣẹ́kù.
Amen.
Ẹ wà lálàáfíà.
Amen.
Ògo ní forúkọ Olúwa.
Hallelujah.
Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa.
Àmín. Àmín. Àmín lórúkọ Jésù.
Orin.
Ẹ̀yin èèyàn, ẹ rí pó lágbára. Ẹ ti gbọ́ gbogbo ohun tí Wòlíì Ṣẹ́gun Adébáyọ̀ sọ. Kí lèrò yín lórí gbogbo ọ̀rọ̀ Sharia tó di wọ́n ń wọ́de nítorí ẹ̀ yìí, táwọn kan ní wọ́n fẹ́ gbé e wá, tí ọ̀pọ̀lọpọ̀ Yorùbá ní àwọn ò fẹ́ o? Tẹ́ bá wò ó náà, ṣe rò pé ó yẹ kí wọ́n tiẹ̀ náà fẹ́ gbé Sharia wá sílẹ̀ Yorùbá, níbi tó jẹ́ wípé kì í ṣe Mùsùlùmí nìkan ló wà ńbẹ̀, àti Kìrìsìtẹ́nì àtàwọn oníṣẹ̀ṣe ló wà ńbẹ̀? Kí ni gbogbo àwọn ohun tó wà nídìí pé wọ́n fẹ́ gbé Sharia wá yìí? Ẹ̀yin èèyàn wa, drop your comment, remember to like, share and follow us. Thanks for watching. À ń lọ fún ìpolówó ọjà. Fún ìpolówó ọjà, pé WhatsApp number page.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóhùn ní gbọ́, tó lóhùn ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy. Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ̀ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ̀ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run, ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +234 70 2547 5427, +234 70 2547 5427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.